Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àṣẹ ń tà ń wá lọ sí Sókótó, àpò ṣòkòtò wa ló wà. Ah, ó mọ̀ ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ń lọ ná millions sókè òkun, wọn á ní kinní kan ló ń ṣe, wọn á ní kinní kan ló ń ṣe, wọn ní kò sí nílẹ̀ Yorùbá. Ta ló sọ fún ọ bẹ́ẹ̀ pé kò sí nílẹ̀ Yorùbá? Mo wà lọ́dọ̀ màmá wa kan bí, ìyálóde ni wọ́n. Tẹ́ bá sọ pé ìyálóde, ìyálóde. Tẹ́ bá sọ pé ìyálọ́jà, ìyálọ́jà. Ṣùgbọ́n àwọn bàbá wa bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti mọ̀ ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta. Màámi, ẹ bá ń kí gbogbo àwọn èèyàn wa.
Ẹ kú ojúmọ́ O, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní ràrùn ẹsẹ̀ o.
Màmá, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá n tá à ń wá lọ sí Sókótó, ó ń bẹ lápò Sókótó wa.
Tá a mú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn kan tiẹ̀ sọ wípé wọ́n ní àwọn kan tó bá kàn tiẹ̀ máa sọ, wọ́n ní kò sí agbára ti tán lẹ̀ Yorùbá, àwọn bàbá tó lágbára wọn ti gbé lọ. Ẹ gbọ́, ṣé agbára ti tán lẹ̀ Yorùbá?
Àwọn bàbá ò gbàgbára kankan lọ o, torí awo téèyàn bá ń ṣe, téèyàn bá fi hàn méke ní mọ́ tán. Awo téèyàn bá ń ṣe, àbòsà àbágbára kan téèyàn bá ti fi hàn méke, kò lè tán. Ní ìsìn, irú èmi ní ìsìn, kò sẹ́ni lè bọ́ títa tó lè pọ́n lọ̀gá mi. Ìyá tèmi lọ̀gá mi, bàbá mi lọ̀gá mi. Ọ̀nà méjèèjì tí mo ti jáde, ọ̀nà ibi tó àwọn tó ní agbára ni. Lórí ìyá, alágbára ni wọ́n. Lórí bàbá, alágbára ni wọ́n. Èmi ò sì kọ́ sẹ́rí, kọ́dà ń kàwé. Béèyàn bá wá lè jà láti kékeré téèyàn fi tó rù mí, ṣé ẹ̀yẹ kọ́ mọ tí ń ṣe? Agbára ń bẹ o. Béèyàn bá wá, èèyàn ò rí. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ béèrè fún nǹkan tí bá ń ṣe yín kẹ́ ẹ lè bá tètè rọ́nà lọ.
Mọ́mí, ẹ jẹ́ àṣẹ báyìí. Tẹ́ ẹ bá wọnú ayé tá a wà nísìn, ẹ rí i pé oríṣiríṣi ìṣòro ló kúnnú ayé tọ́pọ̀lọpọ̀ mọ ní tí ó jẹ́ ọ̀nà àbáyọ fún un.
Tó pọ̀ jaburata.
Ẹ wá bá a yànnàná fáwọn èèyàn gbogbo wàhálà tí ń bẹ nínú ayé àti tó lè jẹ́ ọ̀nà àbáyọ tọ́lọ̀ ń fi agbára sẹ́yìn lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ṣé ẹ rí, ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ ẹ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ní ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kàn tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Oògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ní.
Ìyẹn high blood pressure.
Hypertension, oògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí, òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wọ́n fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa òun ni wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín ní ìsìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ní ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn. Bóyá o nípèníjà kan tó ń là kọjá, ìwọ náà, nọ́mbà tí wọ́n ṣàpè yẹn, tètè yá rẹ̀.
Kò sí tí ò sóògùn rẹ̀.
Ẹ bá ń pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí.
08085596632. 08059856632. 08059856632. Kò sí tí ò sóògùn ẹ̀.
Kò sí tí ò ní òògùn.
Àràbà Àfi téèyàn bá wà. Eléyìí ọṣẹ back to sender ni. Dèdè ń tọ́ bá rò ní òde bọ̀. Téèyàn bá bẹ̀rẹ̀ sí ní wẹ̀, téèyàn bá ro kéèyàn òkú, ó ń tàn ó kú. Kò lẹ́rọ̀ nú, ó ń tàn ó kú. Agbára ń bẹ o. Níbi èèyàn bá rìn dé lópin ìran.
Agbára ń bẹ Yorùbá
Ẹlòmíì ọmọ ọwọ́ ọmọ wọn ò pẹ́ ọmọ rèé fọnú, kò sóògùn ọmọ o, oògùn àìsàn ló wà. Tí ò bá ti jẹ́ páwọn ìyá mi tẹ́ ń dì í, oògùn àìsàn ni.
Àwọn akẹ́kẹ̀ẹ́ tẹ̀ tó máa ń sọ pé, torí mo ti róríṣiríṣi, àwọn mi ò ní oògùn ẹyọ kan yìí, gbogbo nǹkan ló ń ṣiṣẹ́ fún ẹgbọ́n, so possible?
Èmi ò lóògùn tí ń ṣiṣẹ́ fún gbogbo nǹkan o.
Gbogbo nìṣe wọ́n ní gbogbo nìṣe ni.
Èmi ò lóògùn tí ń ṣiṣẹ́ fún gbogbo nǹkan. Oògùn kálukú wà lọ́tọ̀ọ̀tọ̀ tọ̀ọ̀tọ̀ ni.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Irọ́ ní ń já lọ. Èyí ó sì á sọ pé gbogbo oògùn kan ń ṣiṣẹ́ fún gbogbo nǹkan.
Ìmọ̀ ń yèmí náà lẹ́nu náà tí ń bá gbọ́rú ẹ̀.
Rárá o, kò rí báwọn Ṣé ẹ rí eléyìí, ọṣẹ ẹ̀yọ́nú ni. Ọwà ń bi iṣẹ́ kan, ń ṣiṣẹ́ kan ń bì kan, wọn ò rí náà rí ọ. Ọba ti bẹ̀rẹ̀ sí nílò, wọn ò rí náà rí ọ. Àwọn nǹkan wà lóríṣiríṣi rẹpẹtẹ. Eléyìí bẹ́ẹ̀ ṣe ń wò lọ́wọ́ mi, ọṣẹ àwẹ̀ ríre ni. Ìwọ ẹlu ẹmu ti ṣe fẹ́ nìkan tí sì ń lọ ibìkan látọdún 15 tí wọ́n sì rí. Ó sì bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ nìyẹn bá níbo ní gbé, ó ní à Monday Monday òun ò lè ṣe kó wọn mọ́ dọ́dọ̀ yín wá rajà, ó lóun ò rí rí láyé. Ẹni ní ẹ̀rí òun rí, ó lóun ò rí rí, ó ní wọ́n lọ ra mineral fún.
Bógun ṣe sẹ́fọ̀n tiẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Iṣẹ́ tó ń ṣe yìí, ọ wà ṣe fún un. Ibẹ̀ náà wọ́n ti ń sọ iye tí wọ́n gbà, ibẹ̀ náà wọ́n ti ń sọ iye tí wọ́n fi ṣiṣẹ́ ní àwọn tó ń ṣiṣẹ́ àwòrán káàkiri àgbáyé bí onífíìmù. Ibẹ̀ náà wọ́n ti ń sọ pé nǹkan tó ṣe tó ṣe nì. Nǹkan pọ̀ rẹpẹtẹ. Ìwọ tó o bá sì ṣoògùn, bó o lówó, ogun ni wọ́n pọ̀ bọ̀ bá múra. Ẹni ẹlẹ́ni ló jogún rẹ̀. Bó mo ti lówó, kò sí nǹkan kan mọ́ sọ̀rọ̀ ilé ayé o. Èèyàn mọ́ra ilé ayé gbé, léèyàn fi rí ilé ayé gbé. Wáyé kó lè rí gbé. Ẹni ó ti lówó gan lógún wá kí. Níjọ́ ní ọkùnrin obìnrin kan pè mí láti Amẹ́ríkà. Wọ́n ti dá agúnlẹ̀ ńlé, tí ẹ mọ̀ pé bọ̀dá rẹ̀ náà lọ dá agúnlẹ̀ ńlé. Bọ̀dá ló tún wá fọ̀rọ̀ lọ pé kó pè mí, kó wá send owó sí mi. Ó wá pè mí lónìí.
Ìyẹn tún ga o.
Mọ̀mọ́ àtòǹdó lòun ti ń sọ̀rọ̀, ẹ má ṣe nǹkan kan fábúrò òun o, torí gbogbo dúkìá tó ní lẹ́kọ̀ọ́ àtọ̀dọ̀ àwọn, àwọn fẹ́ jogún ẹ̀. Ẹ kàn gbowó lọ́yẹ̀ ni. Mo ní mo ti gbọ́. Mo ti wá ṣiṣẹ́ fábúrò, ti dìde lórí àìsàn. Tó bá ti dalẹ́ báyìí tí gbogbo èèyàn máa ń sùn, òun èsùn yóò yájú tí lè fi mọ́ kì í rọrùn sùn.
Ṣùgbọ́n ẹ jẹ́ n bi yín níbèrè kan. Àwọn tó wà lókè òkun, bóyá orílẹ̀-èdè UK ní Canada ní, bó o ní kíní yóò ṣe dọ́dọ̀ wọn, ṣé pé ó rọrùn?
DHL ẹ̀ ní.
Oh, DHL ni.
Ọjọ́ Saturday, Sunday nìkan láì DHL ẹrù. Ní tó bá ti bẹ̀rẹ̀ láti Monday àti bẹ̀rẹ̀ sí ní fẹ̀rù ránṣẹ́ sílùú òyìnbó, Canada ní o, London ní o, Ìtàló ní o, kíní kan ní o.
Tí ó sì dọ́dọ̀ wọn.
Pẹ̀lú ògo Ọlọ́run, ó pẹ́jù ọjọ́ 4 wọ́n rẹ̀ rú.
Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, màmá wa Ìyálóde, àwọn náà ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn. Ìwọ náà ni kó wá kù kó ṣe kíni, kó gbé ìgbésẹ̀, kó má kàn jókòó kó sọ pé ah, Ọlọ́run ó bá wa yanjú ẹ̀. Èèyàn náà lọ́lọ́run máa lò.
Ó ní.
Agbára tí wọ́n ń lò tọ́lọ́run fi ń yanjú gbogbo ẹ̀ yìí, Ọlọ́run náà ló fún wọn. Torí ẹ̀ ló fi jẹ́ pé Ọlọ́run ló dáa.
Ọlọ́run ló déwé àtegbò. Tẹ́ ẹ bá ti pààyàn, tẹ́ ẹ ro tèèyàn ń bi, ẹ pè, ẹ béèrè, ẹ dífá fọ́rọ̀ gbèsè ayé yín pé bí ayé mi ń lọ yẹ bá ń ṣe béèrè, fi mí pamọ́ kí n pọ́ lóko àrùn, tú mi jáde ń gbọ́lẹ̀ lóko rẹ o. Ẹ tú jáde, ẹ tú tí bá ń ṣe yín jáde, ẹ béèrè fún gbogbo nǹkan. Ìwọ tó ń wá pò, ìwọ tó ń wá pò, ìwọ tó ń wọ́nà àgbéga, Ìwọ tó fẹ́ kí wọ́n gbé ọ sípò kan, ìwọ tiẹ̀ wá ń ṣe ṣe ṣe, ẹlòmíì wọ́n ti gbá pẹ̀rẹ̀ ajáde síwájú tí ń pa mí sí, kò lè kún láyé.
Gbogbo bó ṣe ń tó ń ṣe.
Rárá o. Àbẹ́yìn rẹ ni tọ́pọ́n mínú apẹ̀rẹ̀ tó kún rí?
Kò ṣeé ṣe.
Ẹlòmíì wọ́n ti gbá pẹ̀rẹ̀ ajáde sí ọ̀hún wájú ọ̀hún à ń pọn mí sí, kò lè kún o. Lẹ́yìn kó mójútọ́rọ̀ alẹ́ ayé ara rẹ. Wọ́n fẹ́ dìgbẹ́ ẹgbẹ́ ni, wọ́n fẹ́ sẹ́fà ni, wọ́n ní wọ́n sájé ni, wọ́n ní kinní kan ló ṣe aládìmọ́ kan ló sì mọ́ tó já àbáwáyé rẹ, ọ̀wá dìmọ́, ọ̀ ń pariwo. Àwọn tí wọ́n sọ pé ọmọ wáyé, àwọn ń wáyé o. Ààrẹ ni tí ń sọ pé ọmọ wáyé tí ń gun plane, tí wọ́n pè ó fó láyé, ẹ mọ́ lélẹ̀ ayé, àwọn sì ń gun private jet, wọ́n ń lọ 100 million, wọ́n sì ní wọ́n mọ́ wáyé. Gbogbo owó tí wọ́n bá tún pa, ó tún máa kó lọ́njọ́ Sunday jímọ̀.
Ẹ wo.
Ẹ wálé ayé o, kẹ́ lè ráyé yín gbé o.
Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màmá wa yẹn. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ contact màmá, nọ́mbà tí wọ́n pè yẹn, ẹ jẹ́ kí wọ́n tó bá mi pè lẹ́ẹ̀kan sí ká fi káàdì ẹ̀ ńlẹ̀.
08059856632. Ẹ wọ́nà àbáyọ sílé ayé yín, kẹ́ lè rí ilé ayé yín gbé. Àdúrà yín ó gbà o, ojú ò ní tì yín, ẹ mọ̀ mọ̀ ọ́n ṣe. Torí fàkàn ní babaláwo mo yìnbọn rú, Ọ̀rúnmìlà mo yìnbọn yè, àpáni olé sí àwòrò bàbá Òdùà, èèyàn tó dògùn dámọ̀rógbé ọ̀sán gbé epo àti gbẹja wọn ayé ò fi pamọ́ sí lọ́wọ́n ní pé ẹ mú a o.
Àmín àṣẹ.
Ẹ ní bùrìnbùrìn ẹbọn jómù mu, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ. Ẹ ti ń tàn, ẹ ní kú. Ọdún yìí ọdún ayọ̀ yín ni, ọdún yìí ọdún ìgbéga yín ni, ọkàn yín ó balẹ̀. Torí akánjú lórí orúkọ tí wọ́n pe fá, arìngbẹ̀dẹ̀ sọlà lórúkọ tí wọ́n pè sùn ọ̀dàrà, asáré tètè ìlú ká lórúkọ táwọn ìyá mi àjẹ́ jẹ́. Wọ́n sáré lọ ilé olówó, wọ́n ò fowó kẹyìn, wọ́n sáré lọ ilé ọlọ́rọ̀, wọ́n fọ̀rọ̀ kẹyìn. Ọwọ́ ọlọ́wọ́ báyìí lọmọ tuntun fi mú jẹun, ẹsẹ̀ lẹ́sẹ̀ lòkú fi rìn dé kòtò. Orí ayé wọn ò fi kẹyìn o, torí lódidi lódidi lò sáfìgbín tọrọ fólúgbó. Ẹ ní dòkú. Àwòrán yín tọ́ dáa jù wọ́n ní fi polówó kú yín nú ọdún yìí. Ọdún yìí ọdún ayọ̀ ni ó jẹ́ fún yín tọmọtọmọ. Ẹ sáré ayé, ẹ lè ráyé gbé. Ayé ní kọ̀rọ̀. Ẹni ọba sì lówó ọ̀tẹ́rù wọn tí ètàná ló mú.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màmí. Ó yẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí ká máa lọ.
Orúkọ mi ni Aṣíwájú Ìyálóde ìlú Ìpàṣà. Èmi ni ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà ní Ọ̀yọ́ State. Èmi ni ìyálájẹ́ ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, Ìyámòkun àgbáyé. Ọ̀rọ̀ yín ò ní dàrú o. Ọkàn yín ó balẹ̀.
Àmín àṣẹ. Àmín o, ẹ ṣeun.